Kẹ̀tẹ́ tí kẹ́pọ̀ Yorùbá ṣókí ṣókí lọ́sàn ẹ̀wọ̀n ọ̀rẹ́ méjì méjì tó kọ̀.
Ẹ káàbọ̀ sórí ètò wa, Ọ̀rẹ́ Méjì Yorùbá ní Ṣókí. Orúkọ mi ni Ọlámídé.
Orúkọ mi ni Saad. Ọlámídé, báwo ni?
Mo wà dáadáa, mo wà dáadáa. Inú mi dùn gidi gan lénìí.
Kí ló tí òun ẹ̀ ṣe lọ sílẹ̀?
Mo ń try láti compose ara mi nítorí pé excitement yẹn ti pọ̀ jù.
Tẹ́ bá rí wa, àwa kíni Yorùbá fún àwa in person.
Àwa lẹ́gbẹ̀ẹ́ ara wa, àjọ wà For the very first time.
lẹ́gbẹ̀ẹ́ ara wa. And then one cool.
Yeah. For the very first time, àjọ wà papọ̀. So, báwo ni?
Mo wà dáadáa, inú mi dùn gan láti rí ojú ẹ̀. Ojú ẹ̀ ṣe ń dán.
Thank you, thank you. Gbogbo ìtẹ́ ń rí on the online. Oh, okay. Wọ́n ṣì rí on the online, but bójú mi ṣe máa ń dán nìyẹn in real, in person.
Always, ọmọ tó rẹwà.
Thank you, thank you. Báwo lọ̀sẹ̀? Kí ni nǹkan tó dáa tó ṣẹlẹ̀ fún ẹ lọ́sẹ̀ yìí?
Báwo lọ̀sẹ̀ mi? Okay, that's a good one. Ọ̀sẹ̀ mi wà very interesting. Àmọ́ kí ni nǹkan tó ṣẹlẹ̀? Oh, okay, actually, àbúrò, oh, wow, ìyàwó ẹ̀gbọ́n mọ́mì mi kan wọ́n ṣe graduation. Mo dẹ̀ lọ bá wọn celebrate. Inú mi dẹ̀ dùn fún wọn torí pé àgbàlagbà ló fi kàwé. Wọ́n dẹ̀ tẹra mọ́ṣẹ́, wọ́n ṣe iṣẹ́ dáadáa, wọ́n dẹ̀ graduate. So inspiration ni wọ́n jẹ́ fún gbogbo wa tá a jẹ́ àwọn ọmọ wọn. So nǹkan tó dáa tó ṣẹlẹ̀.
Congrats to her.
Àbí ẹ ṣé o, ìwọ ńkọ́, kí ni nǹkan tó ṣẹlẹ̀ tó dáa lọ́sẹ̀?
Congrats. Nǹkan tó ṣẹlẹ̀ tó dáa. Ah, lọ́sẹ̀. Nǹkan pọ̀. Ṣùgbọ́n ẹni tó gba ìjù ni mo ra kẹ̀kẹ́ tuntun.
Oh yeah, oh yeah.
Mo ṣe rí kẹ̀kẹ́ mi láàrin.
Oh no!
No, mo ra kẹ̀kẹ́ tuntun.
Oh, look nice. Oh, beautiful.
So inú mi dùn gidi gan. Mi ò lè dúró láti No.
Ó ti wá.
Mo kàn wá kékeré.
Test drive.
Kékeré náà nìkan mo wà lánàá.
Báwo ló ṣe feel nígbà tó wà?
Ṣùgbọ́n mo fẹ́ wà proper. Ìyàtọ̀ wà. Nítorí pé kẹ̀kẹ́ tí mo ní tẹ́lẹ̀
Oh,
kò kí ń ṣe proper, ó wúwo, ẹ̀hẹ́n, ó wúwo ju eléyìí lọ.
Ṣó wúwo?
Then no, ó kàn ó ṣàyàtọ̀.
Kò smooth.
Inú eléyìí ó yàtọ̀. Nítorí pé mo tẹ̀ mọ̀ pé mò ń wa kẹ̀kẹ́ tuntun náà.
Inú ẹ̀ ń dùn àbí bó ṣe ń wà?
Energy yẹn kọ̀ ṣáà wá, kò sú mi, mo ní pé wow. Mo lè máa feel báyìí on a normal.
Wow, must be nice.
So yeah, inú mi dùn gidi gan.
Inú mi dùn fún ẹ, inú mi dùn fún ẹ.
Okay.
So kí ni ètò tòní wà fún?
Ká tó rojọ́ lọ, ká tó rojọ́ lọ. Lórí ètò wa tòní, a máa ṣe àwọn òwe tá a máa ń ṣe.
As usual.
Àwọn kan máa bi àwọn míì ní àwọn òwe kan.
Yes, please.
A lè máa rí ẹni tó jẹ́ òdo láàrin àwọn méjèèjì. Olódo láàrin àwọn méjèèjì.
No, ẹni tó jẹ́ kí ni winner ní Yorùbá?
I don't know.
Ẹni tó jẹ́ winner ṣe wà láàrin àwọn méjèèjì.
Ṣé ìwọ bẹ̀rẹ̀?
Ah, mo máa bẹ̀rẹ̀. So, òwe àkọ́kọ́ mi ni wow.
Bẹ̀rẹ̀, bẹ̀rẹ̀, bẹ̀rẹ̀.
Anyways.
O lè kà.
Àìfinipéni, àìfèèyànpèèyàn ló mú ará oko sán bàtà.
Jọ bá mi tún kà, bá mi tún kà.
I'm not done.
Oh, okay. Ah, wow, okay.
Àìfinipéni, àìfèèyànpèèyàn ló mú ará oko sán bàǹtẹ́ wọ̀lú. However you translate. Good luck. Good luck about.
Àìfinipéni, àìfèèyànpèèyàn ló mú ará oko
Àìfèèyànpèèyàn ló mú ará sán bàǹtẹ́ wọ̀lú.
Sánbàntẹ́ wọ̀lú.
Kí ni sán
I feel like sánbàntẹ́ ó dàbẹ̀ ni pé kéèyàn kàn like bomb. Like Yeah, just show up.
Yeah, show up. Yeah. To get it, to get it.
Kéèyàn kàn so àìfinipéni, ah, I don't know bóyá ará oko, oh, ará oko ò mọ bó ṣe ń wú kò wọ́n ní etiquette or something bẹ́ẹ̀ yẹn. Wọ́n kàn máa kàn wá sílé ẹ téèyàn ò pè wọ́n àbí nǹkan bẹ́ẹ̀ yẹn. Wọ́n kàn ṣáà máa já wọlé.
So kí báwo ló ṣe máa translate it?
Ará oko náà ni, ará oko gangan ni mo dì mú pé ẹni bá jẹ́ ará oko wọn kì í máa bá ṣe
So wọ́n ní kí ni ìtumọ̀?
wọ́n ṣe Wúwa àbí nǹkan bẹ́ẹ̀.
Wọ́n ní lack of regard for humans and disregard for society is the reason the village man shows up to the city in his
In his what?
In his undergarment. I didn't know that. But Sánbàntẹ́, I guess, come without being dressed.
Ah. Mi ò mọ sọ́nbàntẹ́ yẹn, but bóyá bó ṣe ń pè ní. Ọ̀dà
Anyways, Olamide, ask. You.
Ẹni okay, ẹni ejò bá ti bùjẹ rí, bó bá rí ekòló, yóò họ.
Béèrè. Well, mo mọ ìtumọ̀ ẹ̀ ní èdè Gẹ̀ẹ́sì.
Okay, ẹ sọ ní èdè Gẹ̀ẹ́sì. Tó bá ti, oh, okay, ọmọ Ẹni tẹ́jò.
Ẹni tí was Okay, yeah. So A person that a snake has bitten once, when it sees a ekòló,
Ẹni tẹ́jò bá. Kí ni? Yeah.
It would run. Okay, so basically, once bitten, twice shy.
Ajá Aṣa láti wọ́. Ó gbìyànjú dé, ó gbìyànjú, ó gbìyànjú.
But basically, yeah, you know what it means. Anyways, chicken beer.
Okay, kí ni kejì? Bí mi, bí mi, bí mi.
Wow. Ọwọ́ ọmọdé kò tó pẹpẹ, tàgbàlagbà ò wọ kèrègbè.
Mo ti gbọ́wé yìí rí.
So kí ni
Ṣùgbọ́n mi ò rántí ìtumọ̀. Pẹ́pẹ́ ni, so bó ṣe júwe ẹ̀ fún mi nígbà yẹn pé pẹ́pẹ́, like ní ayé àtijọ́, nínú, ah, kí ni ceiling? Nínú ceiling ṣá, wọ́n máa ń fi oúnjẹ síbẹ̀.
Oh, okay.
So kíní yẹn ló ń pè ní pẹ́pẹ́.
So like a top shelf.
Yeah, so tí ọwọ́ ọmọdé ò bá débẹ̀, kí ni?
Wọ́n ní tàgbàlagbà ò wọ kèrègbè.
Kèrègbè yẹn, mi ò wá mọ̀ kèrègbè.
What's the English? The stuff that they used to drink. No, that they put the, yes, a gourd.
A Like
Yeah, they put the palm wine in.
Ah, Okay.
So báwo ló ṣe máa wá túmọ̀ ẹ̀?
Like Basically, like nǹkan tí oníkálukú lè ṣe ó yàtọ̀.
Torí ọmọdé need.
Like ọmọdé, oh, nǹkan tọmọdé máa mọ̀ àbí tọmọdé lè ṣe ju àgbà máa wà àti vice versa.
I need
I need ara wa láti lè, oh, okay.
Torí pé àgbàlagbà ló máa bá ọmọdé mú nǹkan ní and then ọmọ kékeré ló máa bá àgbàlagbà mú nǹkan láti inú kèrègbè.
Mú nǹkan láti pẹpẹ, Ah, okay.
Ẹ jẹ́ aṣọ ẹ láti ọwọ́ try. Ó gbìyànjú.
Mo mọ̀ pé mo lè túmọ̀, mo lè.
Ó gbìyànjú, ó gbìyànjú, ó gbìyànjú.
Ok, jẹ́ n fún ẹ lélẹ̀ lè gan. Ok, páílọ̀tún páílòsì tójú ò bá fọ́.
Kí? Kí ni? Bóyá pilot ló sọ.
Jọjọ́ nǹkan kí ni ìtàn?
Try again.
Páílọ̀tún páílòsì tójú ò bá fọ́, a máa wò bàìbàì ni. A máa wò bàìbàì ni.
Kí ni Pi
Páí Páílọ̀tún, trouble.
What's pi? Kí ni pi? Oh, páí lọ́tùn, páí lósì, ẹ̀hẹ́, tójú bá fọ́.
Tójú ò bá fọ́, a máa wò bàìbàì ni.
I don't know. Trouble left, trouble right.
Yeah.
If you're not blind, you'll be looking.
So essentially pé téèyàn bá ní ìdààmú lọ́tùn lósì tí gbogbo nǹkan ṣẹlẹ̀ sí, tí wọ́n bá ṣì ń tó bá ṣì wà, wọ́n sì máa máa rí ìdààmú sí nítorí pé bẹ́ẹ̀ nìyẹn, irú ẹni yẹn ṣe rí nìyẹn, á sì máa wò bàìbàì tójú ò bá fọ́.
What's the translation? Oh, so you Interesting.
So tó bá ń wá ìdààmú àbí nǹkan lọ́tùn lósì tí tí nǹkan bá ṣe ẹ̀
Oh, Wàá rí wàhálà níbi tí kò sí wàhálà. Oh, okay.
Basically, á ṣì
Wow, that's hard. Anyways, good luck.
Good luck bá ó dà ṣe.
Wow. Bí a gún iyán nínú ewé, tí a se ọbẹ̀ nínú èpo ẹ̀pà, ẹni máa yó á yó.
Òwe tó dáa ni. But mi ò mọ ìtumọ̀ tó fẹ́ fà yọ nínú ẹ̀. Because tá a bá gúnyán nínú ewé, I guess ewé fẹ̀. Téèyàn bá fi wé èpo ẹ̀pà tó jẹ́ pé ó kéré. So wọ́n kàn sọ pé téèyàn bá kò sí ìwọ̀n tí èèyàn lè, I don't want to say èèyàn lè satisfy ẹni tí ò bá fẹ́ wá satisfied.
Yeah, kind of. Basically, wọ́n ní pé tí mi mọ̀ Yorùbá yẹn, but regardless of the situation, there will always be room to succeed. Kéèyàn máa wà resourceful. So ẹni tó bá fẹ́ like rí solution, ló máa rí solution.
So I okay.
Nǹkan tó jẹ́ nìyẹn.
Wow, I like it. I like it.
So
Okay, ntí mo ní ni atari àjànàkú kì í ṣẹrú ọmọdé.
Get that, yeah. Àtàrí àjànàkú. Kí ni àjànàkú? Hunter.
Àjànàkú yẹn, apparently wọ́n máa ń fi júwe erin àbí
Àtàrí àjànàkú kì í ṣe kí ni? Kí ni òwe? Kí ni òwe yẹn?
Atari àjànàkú kì í ṣẹrú ọmọdé.
Kì í ṣẹrú ọmọdé.
Yeah, kì í ṣẹrú ọmọdé, kì í ṣẹrú ọmọdé.
It's not the slave of a child. Àtàrí. Mi mọ̀ nǹkan tí àjànàkú jẹ́ o. Ọlámídé.
No, àjànàkú yẹn mi ò mọ̀ orúkọ náà ni, but wọ́n ṣe sọ pé àjànàkú yẹn wọ́n ṣáà máa fi ń wé, I don't know, bóyá erin àbí irú, I don't know, ẹranko kan bẹ́ẹ̀ yẹn ṣá. Ṣùgbọ́n àtàrí lè túmọ̀ sí like orí.
That's what I was thinking. I was thinking the back of the head. Yeah, but kí ni
Ìtumọ̀ òwe yẹn ṣáà ni pé
Kí ló máa fàyọ nínú àtàrí àjànàkú?
Pé Ah, wait, báwo lè yẹn ṣe máa sọ? Like kò kí n ṣe, like when you underestimate something, let's say bóyá mo ní nǹkan ṣe báyìí, màá ní pé, "Ah, iṣẹ́ yẹn le o, àtàrí àjànàkú kì í ṣeré ọmọdé." Like bóyá mo ti wò as a small task or kí but like ó ní is much Envisioned,
Oh, I see, I see, I see. It's more than you envisioned. Yeah, okay. Wow. Ìyẹn le díẹ̀ o.
Ó le, ó le.
Ọlámídé máa ń fún mi lówe tó dáa.
Bó ṣe fún mi náà nìyẹn.
Okay.
Mo kàn mo ń da sọ ni, èmi ò, èmi kọ́ ni mo mú àwọn òwe yìí wá. Ọ̀dà,
Final one.
Okay.
Ọmọdé bú ìrókò, ó bojú wẹ̀yìn.
Ọmọdé bú
Òòjọ́ kọ́ lolúwere. Ah, wow. Òòjọ́ kọ́ lolúwere ń pani.
Ẹ́ jọba mi tún sọ.
Ọmọdé bú ìrókò, ó bojú wẹ̀yìn.
Ọmọdé bú ìrókò, Ó bojú wẹ̀yìn. Ẹ̀hẹ́n.
Òòjọ́ kọ́ lolúwere ń pani.
Kò jọ kọ́.
Òòjọ́ or like on the day. Ọjọ́.
Ọjọ́ kò.
No. Òòjọ́, like on the day kọ́ lolúwere ń pani.
Ọjọ́ kọ́ lójú ewé ń pa Lolúwere ń pani.
Lolúwere.
Ah, mi ò mọ ìtumọ̀ ẹ̀ ní ọ̀rọ̀ kọ̀rọ̀ bọ̀, ṣùgbọ́n bó ṣe ni pé like it's almost like that one of like one day for the thief or like no.
Yeah, kind of.
Like, it's every day for the thief, one day for the owner.
Every day for the thief,
Bí mo ṣe
Because you do something and then you kind of move on with your life, but it's not on the same day that you get the
Ṣùgbọ́n lọ́ máa ah ah hey hey hey.
What's up?
Fún wọn tán, okay.
Last one.
Yeah, okay, kẹ́yìn tí màá fún ẹ ni pé a kì í fojú olójú a kì í fojú olójú ṣòwò ká jèrè.
Oh God. Kí n fojú olójú ṣe kí ni?
Ṣòwò.
Kí ni owó?
Ṣòwò. I think it's more like ṣòwò or ṣòwò ká jèrè.
Oh, you can't use someone else's eyes to watch your stuff and profit from it. Basically, someone else looking after your stuff is not the same as you looking after your own stuff.
Basically, yeah. Ah ah. So you could, yeah. Ẹ jẹ́ àṣàlátọ̀.
So,
Ẹ̀yin tẹ́ ń wo ètò wa, èwo nínú àwọn òwe yẹn lẹ gbádùn jù? Ẹ jẹ́ ká mọ̀ nínú comment section. And yeah, tẹ́ bá lówe míì fún wa, tẹ́ fẹ́ ká sọ̀rọ̀ nípa lórí ètò wa, ẹ jẹ́ ká mọ̀ náà.
Ẹ ṣé púpọ̀ tẹ́ ẹ gbọ́ wa.
Yeah. Ẹ má gbàgbé láti sọ Yorùbá ní ṣókí.
Pàdé wa bí oyin.
Láyọ̀. Wow.